TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Mo bọ́ sórí ọ̀rọ̀ lọ́ọ̀yà Pẹ̀lúmi pẹ̀lú àwọn ìgbésẹ̀, àwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà Pẹ̀lúmi tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan against bàbá wa Professor Banji Akíntóyè. Mo fi àsìkò yìí rọ lọ́ọ̀yà Pẹ̀lúmi, Ọlọ́run bá yọ̀ bá wa dúró tì wọ́n, Ọlọ́run jẹ́ kí wọ́n ní àṣeyọrí. Lọ́ọ̀yà Pẹ̀lúmi, ẹni ẹlẹ́ni ò ní jèrè iṣẹ́ tẹ́ ẹ bá ṣe o, ẹni ẹlẹ́ni ò ní jíṣẹ́ yín. Ẹ ti gbìyànjú, ẹ ti gbìyànjú lórí Yorùbá Nation self determination. Ẹ ti gbìyànjú púpọ̀ lórí ilẹ̀ Yorùbá. Gbogbo wa la sì rí akitiyan yín, gbogbo wa la rí akitiyan yín o. Ẹ pọ̀ tẹ́ ń ṣiṣẹ́ yìí, tẹ́ ẹ jẹ́ lọ́yà, tẹ́ ẹ jẹ́ lọ́yà fún olóyè Sunday Igboho, tẹ́ ẹ sì jẹ́ lọ́yà fún àwọn Yorùbá Nation self determinant ace. Ṣùgbọ́n ẹ dákun, ẹ má fi ẹ̀tẹ́ parí ẹ̀yẹ, mo bẹ̀ yín ni. Wàláì, we so much love you, lọ́yà Pẹ̀lúmi, we so much love you, wàláì. Ntọ́ bá sì da àìfẹ́ kọ́ bàjẹ́. Ọlọ́run ti tan ókọ yín, ókọ yín ti tàn lórí ntẹ́ rọra sí yẹn. Ẹ̀yin ò mọ bí tó kọ yín ti dé, ẹ sì mọ bí àwọn èèyàn ṣe fẹ́ràn yín tó lórí akitiyan àti ìgbìyànjú yín. In fact, you are a vibrant lawyer. In fact, you are a vibrant lawyer. You are a vibrant lawyer which every one of us admire. Ṣùgbọ́n ibi tí nǹkan dé dúró yìí, kò ní dáa kẹ́ ẹ ṣiṣẹ́ kẹ́ ẹ wá fi ẹ̀yìn ọwọ́ da iṣẹ́ yẹn nù. Inú mi dùn, mo rí pé ọ̀rọ̀ ti yanjú o, kò sí wàhálà mọ́ o, kò sí wàhálà. Lọ́yà Pẹ̀lúmi ti apologize o, wọ́n ti apologize, wọ́n sì ti padà lórí iṣẹ́ tí wọ́n gbà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n ti apologize. Inú mi dùn nígbà tí mo gbọ́ àwọn akábárù yẹn lénìí, tí mo gbọ́ ìró òdùnnú yẹn lénìí pé lọ́yà Pẹ̀lúmi ti apologize, wọ́n dẹ̀ ti ṣàtúnṣe. Ọ̀nà àṣeyọrí wa ti súnmọ́. Ọdún tá a wà yìí, ọdún ẹ̀san ni. 2022 tá a wà yìí, ọdún ẹ̀san ni fún àwọn òbílẹ̀jẹ́. Ẹ̀yin ẹ̀ máa wo ohun tí ó ṣẹlẹ̀. Ọdún ẹ̀san lọ́dún tá a wà yìí fún àwọn ìka ènìyàn. Ọdún ẹ̀san lọ́dún tá a wà yìí fún àwọn abatẹnijẹ́. Ẹ̀yin ẹ̀ máa wò, ẹ máa wò. Ibi tá à ń lọ ò jìnnà, ibi tá à ń yà lọ́pọ̀ o. Ibi tá à ń lọ kò jìnnà, ṣùgbọ́n ibi tá à ń yà lọ́pọ̀. Àṣeyọrí wa ti súnmọ́, wàláhì, àṣeyọrí wa ti súnmọ́ o. Táwọn kan bá wá ń wò pé kò sáṣeyọrí kankan níbi tí ń bẹ ńlẹ̀ yìí mọ́, àfagídí sọ pé kéèyàn ó ṣe Yorùbá Nation. Ẹni ọba máa fẹ́ ṣe bí PDP rẹ̀ máa ṣe, ẹni ọba fẹ́ máa ṣe APC rẹ̀ kó máa ṣe, ẹni ọba sì jẹ́ pé bóyá ó fẹ́ dúró lórí Yorùbá Nation kó náà dúró, kó ní kálukú ó ṣòwò rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú ọmọ iye ìtọ́jẹ́. Babátúndé Rasheed yóò dáa fún yín. Babátúndé Rasheed yóò dáa fún yín, ẹ ṣeun. Ẹ dákun, ẹ máa bá tẹ wá tẹ love like, kẹsì máa bá wa share program yìí. Love like and share, love like and share. So níbi mo ṣe ń ba lọ, lọ́yà Pẹ̀lúmi, ẹ ṣe ṣiṣẹ́ gan o. Ọlọ́wọ́ jẹ́ kẹ́ ẹ jèrè iṣẹ́ tẹ́ ẹ ṣe o. Bàbá wa Professor Banji Akin, Professor Banji tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní reason fún tán sọ. Àgbàlagbà ni bàbá yìí, professor dẹ̀ ni wọ́n, even emeritus professor ni wọ́n. Èèyàn ò ní kàwé débi tí irú àwọn èèyàn yìí kàwé dé kán mọ̀ ní experience tó jinlẹ̀, wọ́n dẹ̀ ní àfojúsùn tó dáa. Bàbá mọ ibi tá ń lọ o, wọ́n sì mọ tán ṣe. Tí bàbá bá sì sọ̀rọ̀, bàbá mọ tó ń sọ.
Bàbá máa tó ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan náà bá ti mú jàgídíjàgan wọnú struggle yìí, tó jẹ́ pé bàbá yìí lọ́lọ́run lò ní sábàbí láti máa bomi pa. Bàbá ò sí nínú àwọn tí ó instigate jàgídíjàgan. Bàbá ò sí nínú ẹni tó lè instigate jàgídíjàgan. Ṣùgbọ́n tí bàbá sọ̀rọ̀, wọ́n ti wo orí, wọ́n ti wo àárín, wọ́n ti wò dí, wọ́n dẹ̀ mọ òfin tó de táwọn fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mi ń fẹ́ sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n aṣáàdúpẹ́ tọ́lọ́ ní kí ọ̀rọ̀ yẹn ó yanjú. Gbogbo ẹni tó bá bẹ̀rẹ̀ nǹkan náà kọ́ ló máa parí ẹ̀ o. Gbogbo èèyàn lọ́kọ̀ ní máa ń lọ láṣeyọrí. Bó ṣe rí nìyẹn. Wo ìwọ náà wà àdúgbò rẹ, ṣé gbogbo ẹni tó dáwọ́ tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ kan lọ láṣeyọrí lórí rẹ̀? Rárá, díẹ̀ ló máa láṣeyọrí, torí pé many are called but few are chosen. Ọ̀pọ̀ èèyàn la pè, díẹ̀ la máa rí. Gbogbo èèyàn kọ́ ló lè lọ́ máa ń láṣeyọrí o. Gbogbo èèyàn tó bá bẹ̀rẹ̀ nǹkan kọ́ ló máa ń rí parí rẹ̀. Bó ṣe rí nìyẹn o, bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n inú aláṣeyọrí lèmi wà pẹ̀lú ògo Ọlọ́run. Nínú aláṣeyọrí lèmi wà. Mi sì ní kú sọ́nà bí èéfín láíláí lópin ìgbà tọ́lọ́run bá ń jọlọ́run. Mi ní kú sọ́nà bí èéfín. Mi ní bá struggle yìí lọ, mi ní bá lọ pẹ̀lú ògo Ọlọ́run lópin ìgbà tọ́lọ́run bá ń jẹ́ Ọlọ́run. Àwọn ò ti torí nǹkan kan ṣe o. Ní tá à ń ṣe yìí, a ti torí nǹkan kan ṣe. Bí ò ti torí ìfẹ́ tá a ní sí ilẹ̀ Yorùbá àti èròǹgbà wa lórí jẹ́ kí n jẹ, jẹ́ kí n jẹ, kí n jẹ, kí n rí jẹ, kí wọn náà rí jẹ. Èròǹgbà yìí lọ́mọ Adéyẹmọ náà ló ní. Tá a bá support Adéyẹmọ, tá a bá support Sunday Igboho lórí tí ń ṣe, wàláì, a rí pé n tó ń ṣe, n tó gbé dání dání. Tí ó bá dáa, àní support ẹ̀. Tí n tó ṣẹlẹ̀ bá wá ṣẹlẹ̀, irú tó ṣẹlẹ̀ yìí tó bá ṣẹlẹ̀ sọmọ Adéyẹmọ, ṣá máa wá padà ní àbá máa dúró tì í? Èmi ò sí nínú àwọn tí ó padà, torí pé èmi ò sí, èmi kì í ṣe ẹni tó máa bá onílé jẹ, tó máa bá onílé mu, tó máa wá dìgbà ṣòro, tó máa wá yẹ̀bá. Ọlọ́run ò fi irú omi bẹ́ẹ̀ dá mi. Ọlọ́run ò fi irú omi bẹ́ẹ̀ dá mi. Nígbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, àwọn èèyàn pọ̀. Awíkókó níbo ló wà? Subhanallah. Awíkókó, Awíkókó, Awíkókó. Màá yà sọ́dọ̀ Awíkókó, màá yà sọ́dọ̀ rẹ̀. Awíkókó, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kó o sì máa tí wàá bá máa sọ lórí ọ̀rọ̀ self determination. Tó bá ti sú ọ, tó bá mọ̀ pé o fẹ́ tẹ̀lé àwọn olóṣèlú, better drop the agitation, better drop the self determination and follow politician. Tó bá fẹ́ tẹ̀lé olóṣèlú, kọ́sẹ́ tó máa mú ẹ, because torí pé kì í ṣe ẹnìkan lọ́fà ẹ wá sínú struggle yìí. Ó wù ọ́, orí nǹkan ṣe níbẹ̀ ló fi wá. Tó bá lò ṣe mọ́ lẹ́nìí, tí mi tí mo sọ̀rọ̀ sí máa ní mi ṣe mọ́ lẹ́nìí, kò sí bàbá ẹni tó máa mọ́ mi sí. Ṣùgbọ́n I know what I want and I know what I'm saying. Mo máa tí mo ń sọ. Kí n sì tó sọ pé mo fara mọ́ Yorùbá nation, ó ní tí mo rí, ó ní tí mo rí, mo sì mọ tí mo rí. Mi sì ní sọ pé mi ò fara mọ́ mọ́ láíláí, láíláí, láíláí. Mi ní sọ pé mi ò fara mọ́ mọ́ o. Ṣùgbọ́n fún Awíkókó láti wá máa sọ àwọn ọ̀rọ̀ tí ó máa discourage àwọn èèyàn, ẹ bá mi kìlọ̀ fún Awíkókó.
Ẹ bá mi kìlọ̀ fún táwí kókó ọba ní tí ọba ní interest nínú self determination mọ́, kó yẹra sẹ́gbẹ̀ẹ́ kan. Kì í ṣe láti wá máa sọ̀rọ̀ tí ó máa discourage àwọn èèyàn, torí pé àwọn èèyàn ti ń fura sí ọ, àwọn èèyàn ti ń fura sí ọ pẹ̀lú àgàbàgebè àti ìwà àgàbàgebè táwọn èèyàn rí. Sáà lè sọ pé èpè jábé lọ́jà Awíkókó ni? Sáà lè sọ pé ògùn tí jábélé fi ṣépè fún Awíkókó lọ́jọ́ kìíní àná, sáà lè sọ pé èpè yẹn lọ́jà ni? Torí pé ìwà Awíkókó ó strange, ó strange lóòótọ́. Ìwà Awíkókó ó strange. Táwíkókó ọba ní interest nínú ọ̀rọ̀ self determination mọ́, kó yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, kó má sì sọ nǹkan kan lórí self determination, kó má bá tiẹ̀ lọ. Torí pé ọ̀pọ̀ la pè, díẹ̀ la máa rí. Èèyàn péréte ní sì tòlú tọ́pọ̀ bá téèyàn bá ti pọ̀ nínú ìlú gan, téèyàn bá ti pọ̀ nínú àwọn tó fẹ́ tòlú gan, wàhálà ó máa ṣẹlẹ̀. Bó ṣe rí nìyẹn, wọ́n á máa jara wọn níyàn. Abẹ́lẹ́ gbogbo àwọn tó bá jẹ́ pé kì í ṣèfẹ́ lẹ Yorùbá ni wọ́n fi ń ṣe tí wọ́n ń ṣe yìí, kọ́lá túbọ̀ máa bá wọn táṣìírí àwọn tó kù. Abẹ́lẹ́ lórí ẹ̀ tádùn àwọn bá wa ń gbà, táṣìírí ń tú, táwọn tí ò ṣe tọ́jẹ́ pé torí tara wọn ni wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ àdìgísẹ̀, táṣìírí wọn bá ń tú tọ́lọ́ta. Ẹ má jẹ́ ká banújẹ́ o. Ọ̀rọ̀ Awíkókó ò lè jọ èmi lójú o. Ọ̀rọ̀ Awíkókó ò lè jọ mí lójú, torí àníyàn tó ní kálukú fi ń ṣe nǹkan yìí ó sọ̀tọ̀ọ̀tọ̀. Táwíkókó bá jáde lénìí tó bá ń sọ nǹkan míì, ẹ má bu. Àdúrà wa ló ń gbà láti yọwọ́ àwọn tó jẹ́ pé wọ́n lè dà wá lágbo náà lọ́jọ́ iwájú, láti yọwọ́ wọn kó nù ti mẹ́lẹ̀ yìí. Táwíkókó bá lọ, kò ní kí ilẹ̀ Yorùbá má jẹ́lẹ̀ Yorùbá mọ́, kò ní ká má gbalẹ̀ Yorùbá mọ́. Ìyẹn Awíkókó is no more in the struggle again. Ìyẹn wá ní kí Yorùbá mọ́, ìyẹn ní kí ilẹ̀ Yorùbá má jẹ́lẹ̀ Yorùbá mọ́. Ṣé ìyẹn ní kí self determination ọmọ padà wáyé mọ́? Wàláì kò ní ọmọ. Kódà kí gbogbo èèyàn ó sọ pé òun ò ṣe mọ́, kó kó ọmọ Adéyẹmọ ń bẹ̀. Nǹkan lọ́wọ́ bá ṣe yóò ṣe ni, Ọlọ́run ó sì ṣe, yóò gbalẹ̀ Yorùbá yìí, yóò gbà kúrò lọ́wọ́ àwọn amúnisìn. Kí gbogbo èèyàn sọ pé òun ò ṣe mọ́. Kódà èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tí n bá sọ lélẹ̀ pé ìṣe Yorùbá Nation máa wo nǹkan kan sọ ní kọ́lọ́ wọn bá wọn gbalẹ̀ Yorùbá fáwọn tó máa ń jà fún ni kẹjá pọ́n di ọ̀tẹ̀. Everybody, ẹ má jẹ́ kọ́rọ̀ Awíkókó, ẹ má jẹ́ kó discourage anybody o. Ọ̀rọ̀ Awíkókó, kódà lẹ́yìn Awíkókó, ẹlòmíì ò tún jáde, yóò tó lóhùn òṣè mọ́. Ẹlòmíì ò tún jáde, yóò tó lóhùn òṣè mọ́. And so fucking what? Yìí ṣe lẹ bàbá ẹnìkan, gbogbo alájọ ní. Tí wọ́n bá lò ṣe mọ́, àwọn tó dáa ju ọ ló dìde wọ́n ṣe. Àwọn tó lówó ju ọ lọ wọ́n á dìde wọ́n á ṣe. Ọlọ́run máa gbé wọn dìde. Àwọn tó nípò ju ọ lọ, tó mọ̀yàn ju ọ lọ, Ọlọ́run máa gbé wọn dìde. Táwíkókó bá wá lóun drop agitation, òun ò ṣe mọ́, káwọn kan wá máa wò pé a ti lose yẹn. Kò sẹ́ni tó lose, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn, nígbà tá a bá délẹ̀ lérí, ẹni tó bá lose ọmọ pọ̀ lose. Ọlọ́run má ṣe mí ní aláṣetì pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ò ní ṣe mí lẹ́yìn tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ tí ò ní parí ẹ̀. Èmi Ọlọ́run kò ní fi sọ̀rọ̀ mi. Ẹni tí ó tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wàhálà tí ó wà ní dúró jẹṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ń sínú wọn, má jẹ́ ń sínú wọn. Ọlọ́run ò fi irú omi bẹ́ẹ̀ dá mi. Lájọ tó lóun ti dá mi sínú ayé, gbogbo àdáwọlé gbogbo tí mo ń ṣe, mi ń ṣe nǹkan kí n má láṣeyọrí lórí ẹ̀rí. Wàláhì, mo fọlọ́run búra, mo fi jọ́kọ̀ sọ Ọlọ́run búra. Bọ́lá ń ṣe ṣe mí nìyẹn, bó ṣe ṣe dá mi nìyẹn. Eléyìí náà tá a ṣe yá láṣeyọrí lórí ẹ̀, yóò jà sáyọ̀ fún wa lọ́jọ́ kan. Àkóòtí ọjẹ́ láàmà Ọlọ́run nìkan, Ọlọ́run ó fi ẹjọ́ lọ́run ó fi jù wá lọ. Lọ́ọ̀yà pẹ̀lú mi tí wọ́n bá láwọn ò ṣe mọ́ pẹ̀lú ọ̀rọ̀ tán sọ, tí lọ́ọ̀yà pẹ̀lú mi sọ tán lẹ́yìn, àwọn máa set aside, àwọn máa kúrò, àwọn máa drop ẹjọ́ ìgbẹ́jọ́ Yorùbá Nation pẹ̀lú tí Professor Banji Akíntóyè sọ.
Àwọn ò ní ṣe ìgbẹ́jọ́ yẹn mọ́. Tí lọ́ọ̀yà Pẹ̀lúmi bá sọ pé àwọn ò ṣe mọ́, Ọlọ́run máa gbé àwọn tó dáa jù wọn lọ dìde. Tí lọ́ọ̀yà Pẹ̀lúmi bá láwọn ò ṣe mọ́, àwọn tó dáa ju lọ́ọ̀yà Pẹ̀lúmi lọ, Ọlọ́run máa gbé wọn dìde. À ń rí ọ, ayé rí ọ náà ń pè ọ, náà bá rí ọmọ wọn pẹ̀lú mi. Àwọn tó dáa jù wa lọ́pọ̀ nú ayé, torí pọ̀n jáde wọn àti jáde, Ọlọ́run tí sọ pé òun fẹ́ lò wọ́n, torí pé àwọn Ọlọ́run fẹ́ lò lọ́jẹ́ ká yé ọmọ rí wa. Tọ́lọ́run bá lòun ò lò wá mọ́lẹ̀ ní ayé, ò ní rí wa mọ́lẹ̀ ní. Ẹlòmíì tọ́lọ́run bá sọ pé lágbájá mo tún fẹ́ ni mo fẹ́ lò, ẹni yẹn la yóò tún máa rí. Ọlọ́run wa lò ọ́ wá sí bọ́yá gbára rẹ ni. Táwí kókó bá lòun ò ṣe mọ́, ẹ mọ́ bẹ́ mọ́, ṣùgbọ́n kọ́ má sọ̀rọ̀ tí ó máa discourage àwọn èèyàn, kọ́ má sọ̀rọ̀ tí ó máa discourage àwọn èèyàn, kọ́ má fi titi ẹ̀kọ́ bá tàwọn kan. Àwọn aláṣeyọrí nínú aláṣeyọrí lèmi wà, màá dẹ̀ ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ ọdún Yorùbá yìí. Èèyàn ibà àbúmi jù bẹ́ẹ̀ lọ, èèyàn ibà àbúmi jù bẹ́ẹ̀ lọ, mi ń bá lọ́tà jù bẹ́ẹ̀ lọ. I will never ever drop this self-determination. I will never quit. Èèyàn bá sọ̀rọ̀ sí mi jù bẹ́ẹ̀ lọ, I'm less concerned. Èèyàn bá àbúmi jù bẹ́ẹ̀ lọ lórí self-determination, because èmi kì í ṣe aláṣetì, aláṣeyọrí lọ́lọ́run ṣe mí. Mi ń gbọ́dọ̀ dáwọ́ ní nǹkan kí n má ṣàṣeyọrí lórí ẹ̀. Mi tí ì ṣe rí, mi ò ṣe rí. Gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo àwọn tá a jọ ń rìn, gbogbo àwọn tá a súnmọ́ mi náà mọ̀ mí pé mi ń ṣe nǹkan kan kí n bá jakulẹ̀ pàdé lórí ẹ̀rẹ̀ àti kí n má ṣàṣeyọrí lórí rẹ̀ rí. Àfi tó lòun ọ̀bá pè ní tèmi lókù, kò sí tí ì sí ní tó lòun ọ̀bá pè ní tèmi, mi ìyà ní dáwọ́lé ni. Lópin ìgbà tó lọ́n ti ní kájọ bẹ̀rẹ̀ kíní kí n ti dé kí n ti lọ́wọ́ sí káàsì jọ máa ṣe ọ̀nà bẹ́ẹ̀ lọ́lọ́run fi tọ́ mi sọ́nà, ló fi ní kí n lè kí n darapọ̀. Tí ọ̀bá sọ́nà bẹ́ẹ̀ mi ní darapọ̀ láéláé. Awíkókó wá ń wí kótókótó, ọwọ́ aṣọ rẹ̀ ẹ̀dá wí kátikati, awí kótókótó. Mo bá bẹ́ lọ́n kọ́lọ́n jẹ́ ó lè yí pinnu rẹ̀ padà pé òun fẹ́ ṣe o. Tí ó bá yí padà, tó bá dọjọ́ iwájú, àwẹ̀ tí ó lose, àwẹ̀ tó máa gain tó bá dọjọ́ iwájú, in the nearest future. Táwọn èèyàn bá wò pé Yorùbá Nation, àwọn èèyàn ti quit, àwọn èèyàn ò involve bẹ́ẹ̀ mọ́ dáadáa, àwọn èèyàn ò ṣe hàn ṣe mọ́ dáadáa nǹkan kan, don't quit o. Ìwọ má quit tiẹ̀ o, ìwọ má quit o. Ìwọ̀n ọbẹ̀ èèyàn péré ní máa ṣàṣeyọrí o. Èèyàn péréte ní máa ṣàṣeyọrí níbi nǹkan o. Èmi dẹ̀ gbàdúrà kí n ṣàṣeyọrí. Gbogbo ohun tí mo bá ń dáwọ́lé láyé tèmi, mo máa ń gbàdúrà kí n ṣàṣeyọrí. Èmi gbàdúrà kí n wá ṣiṣẹ́ kan wúrúwúrúwúrú, kí n wá mọ̀ láṣeyọrí. Èmi gbàdúrà rẹ̀. Aláṣeyọrí ni mí, màá dẹ̀ ṣàṣeyọrí lórí eléyìí tá a dáwọ́lé. Ọmọ Adéyẹmọ ṣàṣeyọrí lórí rẹ̀. Ẹ má wo àwọn tí wọ́n quit o. Kẹ́nìkan kọ́ má wọ ẹnìkan kan tó quit. Wàláì, ẹ má wọ ẹnìkan kan tó quit. Ìwọ pẹ̀lú determination ẹnìkọ̀ọ̀kan wa àti focus wa àti ìgbàgbọ́ tá a ní lórí kíní látilẹ̀, ó ní ẹja máa fi ṣiṣẹ́ lọ. Ẹni ọba lòun fẹ́ quit, àbẹ́ nìkan kọ́kọ́ má quit o. If you want to quit, quit. You quit for yourself. O quit for me, o quit for me. So tá a bá wá ráwọn èèyàn bíi Awíkókó àtàwọn èèyàn míì tán sọ tọ́tọ́lá tán láwọn fẹ́ drop self determination, ẹ drop it now. You drop it for yourself, not for every one of us. Lọ́jọ́ mọ́ advice lọ́ọ̀yà Pẹ̀lú mi pé lọ́ọ̀yà Pẹ̀lú mi, Ọlọ́run ní sí ọ ní aláṣetì. O ti ń gba orí ẹ̀yìn lórí iṣẹ́ tó ń ṣe lọ, kò ní dá kẹ́ni ẹlẹ́ni ó jẹṣẹ́ rẹ, kò ní dá kẹ́ni ẹlẹ́ni ó jẹṣẹ́ rẹ. Lọ́ọ̀yà Pẹ̀lú mi, Ọlọ́run ní sí ọ láláṣetì, Ọlọ́run ní sí ọ láláṣetì. Ṣùgbọ́n inú mi dùn, inú mi dùn pé lọ́ọ̀yà Pẹ̀lú mi òun náà ti rò ó, ó dẹ̀ ti padà bẹ̀bẹ̀. Lọ́ọ̀yà Pẹ̀lú mi ti padà bẹ̀bẹ̀, ó ti apologize. Bí ẹni eré ṣe máa ń ṣe nìyẹn, bí onílàákàyè ṣe máa ń ṣe nìyẹn.
Bí onílàákà ìṣe máa ń ṣe nìyẹn. So torí pé ọdún ẹ̀san lọ́dún tá a wà ń bẹ̀ yìí, ọdún ẹ̀san lọ́dún tá a wà ń bẹ̀ yìí, ọdún ẹ̀rín ẹ̀rín sì ni fún àwa tí à ń ṣe ìgbìyànjú lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Àárẹ̀rìn ayọ̀ tọmọtọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Àárẹ̀rìn ayọ̀ lọ́dún tá a wà ń bẹ̀ yìí pẹ̀lú ẹ̀rí pa àárẹ̀rìn ayọ̀ láìpẹ́, àárẹ̀rìn ayọ̀ láìpẹ́ jọjọ, àárẹ̀rìn ayọ̀, torí pé ọdún ìdùnnú wa ni, ọdún ayọ̀ wa ni. Ọlọ́run ìsọba alábòsí o, Ọlọ́run ìsọba alábòsí. So àṣàdúrà bàbá Chief Olóyè Sunday Igboho tí yóò wà níbi tó wà, Ọlọ́run bá yóò bá wa fi wọ́n sílẹ̀. A nídìí àti ìbànújẹ́. Ọlọ́run fi Olóyè Sunday Igboho pamọ́ síbẹ̀ yẹn torí ìdí kan ní, wàláhì. Kì í ṣe tàlọ́n ló mú pamọ́, kì í ṣe nìkankan ló mú pamọ́. Tó bá tà kò ní jọdún yìí lọ, kò ní ju ọdún yìí láìpẹ́ yìí sí ni. Ọlọ́run wa yóò bá wa fi Olóyè Sunday Igboho lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n o, ọdún ẹ̀san lọ́dún yìí fún gbogbo àwọn aṣebi tí wọ́n ní mẹ̀kúnnù lára. Ẹ̀rí tí ó ṣẹlẹ̀, ẹ̀rí tí ó ṣẹlẹ̀. Tí Ọlọ́run ní ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wá sílẹ̀. Á nípàdé ayọ̀ lọ́jọ́ mi, á tún máa update wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ma assalam.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.